Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin èèyàn mi, bó ṣe ń lọ ní Ogun State, ní pàápàá jùlọ lórí Governor Dàpọ̀ Abiodun, òun ni mo tún mú wá fún yín o. Update lórí arákùnrin yìí. Ṣe rántí pé lẹ́mi ọjọ́ bíi mẹ́ta yìí, ọmọ Tinubu jáde, ìyẹn Justice Adétóhùn, ó sọ̀rọ̀ nípa Dàpọ̀ Abiodun látàrí bó ṣe ń ṣe owó ìlú kúmọkùmọ, gbogbo owó tó yẹ kó fi tú ìlú ṣe, tó yẹ pé obìnrin olóbìnrin ló fi ń fún lóyún kiri. Olówó Balógun Èkó, òun náà tuntun jáde o nínú fídíò tí mo ń wá fún yín yìí. Kékeré ni ti ọmọ Tinubu o. Balógun Èkó tún sọ àwọn ọ̀rọ̀ kan nínú fídíò yìí tí màá fẹ́ kẹ́yìn èèyàn mi kẹ́ ẹ gbọ́ o. Àṣírí Dàpọ̀ Abiodun ti tú pátápátá o. Wọ́n ní òun ní governor akúrẹ̀tẹ̀ tó worst jù nínú gbogbo governor tó ti ń jẹ nílẹ̀ káàárọ̀ òjìrè o. Wọ́n ní Dàpọ̀ Abiodun ni o. Ẹ̀yin èèyàn mi, àwọn fídíò míì tún bẹ tí a lẹ̀ pọ̀ mọ́ fídíò yìí lórí ìtú tí Dàpọ̀ Abiodun pa ní Ogun State. Ẹ máa rí gbogbo ẹ̀ wò nínú fídíò yìí gbẹ bá ṣe wá rí sí. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ fi sí comment yín sí abala àríwísí o, ìyẹn comment section. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí Balógun Èkó tó sọ lórí ọ̀rọ̀ Dàpọ̀ Abiodun. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Mo béèrè ìbéèrè kan níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn wípé kí ni àwọn ènìyàn wa, kí ni wọ́n ń rí gan tínú wọn fi ń dùn, tí wọ́n fi sọ pé ìbò ti dé o, tí wọ́n á dẹ̀ jáde lọ gba voters card, tí wọ́n á tún dìbò? Kí làwọn nǹkan tí wọ́n rí tán fi ń ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá lè dá mi lóhùn ìbéèrè mi yìí, inú mi á dùn o. Ohun tí àwọn èèyàn ń rí gangan gangan gangan, yálà eléyìí táwọn olóṣèlú ti ṣe fún àwọn bàbá wa ló wú wa lórí ni tá a fi ń sọ wípé a fẹ́ dìbò dẹ́, kí làwọn nǹkan wọ̀nyẹn gan? Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, tẹ́ bá lè bá mi fi sí abala àríwísí tí à ń pè ní comment section, inú mi á dùn o. Ẹ̀yin èèyàn mi, ẹ já farabalẹ̀, ẹ já gbọ́ nǹkan tí Balógun Èkó sọ. Ó tún gba Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ Nàìjíríà, ó gbà á lámọ̀ràn o lórí ọ̀rọ̀ aláwẹ̀ wa, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, wípé kí bàbá má jẹ́ kókó bá òun o, tó bá ní ohunkóhun tí wọ́n jọ papọ̀, kí bàbá tètè ya ṣe kíni, kó tètè ya mọ̀ bó ṣe máa ṣe o, nítorí pé Dàpọ̀ Abíọ́dún, wọ́n léèyàn bẹ́ńtú ẹ̀ kan lásán tí ò nífẹ̀ẹ́ ọmọ ènìyàn ni o. Ẹ̀yin èèyàn mi, ẹ já gbọ́ nǹkan tí Balógun Èkó sọ.
Your Excellency, President Bola Ahmed Tinubu, PBAT, Bàbá, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ẹni títí ẹ ti bàjẹ́ kó darapọ̀ mọ́ yín o. Tí ẹ bá bá Governor Dàpọ̀ Abíọ́dún, tẹ bá bá wọn da anything pọ̀, bí ẹni tí ó gbé ejò tó gbé sí abẹ́ ni o, ó máa padà ṣọ́ yín jẹgbẹ̀yìn ni. Yorùbá dẹ̀ ní iná èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì o. Iná èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì. Ní year 2022, ní ìgbà tí ẹ lọ sí Ogun State, tí ẹ declare ara yín as èmi ló kàn, mo rí frustration yẹn, mo rí ní ara yín, mo rí ní ojú yín. Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á, Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún yìí ni. Torí èmi rántí pé gbogbo nǹkan ní Governor Dàpọ̀ Abíọ́dún yìí ṣe pé kí ẹ má bàa di president. Mi ò gbàgbé o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ sí Ogun State, kẹ́ tó débẹ̀ ní Governor Dàpọ̀ Abíọ́dún máa ti travel out. Ṣùgbọ́n ọjọ́ tí Vice President Yẹmí Ọ̀ṣínbàjò tí wọ́n lọ sí ibẹ̀, Governor Dàpọ̀ Abíọ́dún ó dìdí dá aṣọ kan náà pẹ̀lú Vice President Yẹmí Ọ̀ṣínbàjò ni. Iná èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì o. Ó fi wọ̀nyí clearly pé òun ò ṣe tiyín. Ó ní meeting tí wọ́n ṣe pẹ̀lú Aláké, tí wọ́n dẹ̀ sọ fún Aláké of Ẹ̀gbáland pé ọmọ ẹni ò kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n gbé ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Ọmọ ẹlòmíì yẹn ẹ̀yin ni o. Ọmọ títí wọn òun ni Professor Yẹmí Ọ̀ṣínbàjò. Ó ní ẹyẹ meeting tí wọ́n ṣe pẹ̀lú Governor Zamfara o. Ó ní ẹyẹ meeting tí wọ́n lọ ṣe nítorí yín ní Àbújá. Mi ò gbọ́dọ̀ máa sọ ní o, ṣùgbọ́n mo ní proof tí.
Tí mo lè fún Governor Sanwó-Olú kí wọ́n send sí yín. Governor Dàpọ̀ Abíọ́dún ò ní oore kankan tó lè ṣe fún yín politically. Governor Dàpọ̀ Abíọ́dún ò ní electoral value, kò lè add any mile sí mileage yín politically. Òun ni the worst governor tí a ní ní South West, if not the whole of Nigeria. Ẹ wo bó ṣe run Ogun State, tó run ẹ̀ down. Ṣé irú Dàpọ̀ yẹn ló máa bá yín, ló máa sọ̀rọ̀ èèyàn kan láì dá? Tí ẹ bá bá Governor Dàpọ̀ Abíọ́dún, tẹ bá bá da anything pọ̀, bí ẹni tó gbé ejò tó gbé sí abẹ́ ni o. Ní gbogbo Nàìjíríà, ní gbogbo West àti ní gbogbo West African countries ni wọ́n fi Lagos State wọ́n fi yangàn. Ẹ wo bí Governor Sanwó-Olú bí wọ́n ṣe ń run state yẹn. December lásán, kò sí record accident ẹyọ kan. Torí kí ni? Bí wọ́n ṣe organize Dirty December, including that of Ẹ̀yọ̀ tá ṣe successfully, kò sí accident ẹyọ kan ní inú Lagos State. Àwọn LASTMA official, everybody, gbogbo wọn ni wọ́n wà organize. Ẹ wò kan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Anthony Joshua. Ká tiẹ̀ sọ pé overspeeding ni, ṣùgbọ́n tí wọ́n bá put everything in order, a lè avoid accident yẹn o. Ọlọ́run bá ló yọ wá pé Anthony Joshua ò kú. Ọ̀tọ̀ ní tá a bá máa sọ ní ọjọ́ èyí yìí o. Ẹ wo bí Governor Dàpọ̀ Abíọ́dún bó ṣe run Ogun State, tó run ẹ̀ down. Ó wá ń romance àwọn Chagoury. Ọ̀dọ̀ Chagoury ló ń sùn o. Ọ̀dọ̀ àwọn Chagoury ní Dàpọ̀ Abíọ́dún ń sùn, torí pé kí ni? Wọ́n fẹ́ káwọn Chagoury bá yín sọ̀rọ̀ kẹ́ lè fún wọn ní ticket Senate. Ẹni tó run Ogun State down, ẹ pé àwọn local government chairman àti chairpersons pé kí wọ́n wá kó jẹ́wọ́ fún yín pé báwo ni Governor Dàpọ̀ Abíọ́dún ṣe ń run Ogun State. Ó ń ka salary lé wọn lọ́wọ́ bí ẹni pé wọ́n ń ṣiṣẹ́ ní farm ẹ̀ àbí bóyá ó kó wọn sí poultry. Òun ló ń sọ salary fún wọn, kò fún wọn ní autonomy èyí tí ẹ ti promise wọn, kò jẹ́ kí wọ́n rí mú mi. Ó ń san owó fún chairman bí ẹni pé òun ló gbà wọ́n síṣẹ́. Ó ń san owó fún vice, ó ń san owó fún supervisor, ó ń san owó fún councillor, òun ló ń san owó SLG. Gbogbo owó yòókù, Governor Dàpọ̀ Abíọ́dún kò sọ̀hún ni o. Àwọn people yẹn ò lè sọ̀rọ̀ torí pé wọ́n ti kó wọn lọ búra. Tòkunbọ̀ Tàlàbí ti kó wọn lọ búra. So Governor Dàpọ̀ Abíọ́dún ti run Ogun State, ó ti run ẹ̀ down. Tí ẹ bá bá ṣe bí ẹni tó gbé ejò sí abẹ́ aṣọ ni o. Ẹ lọ wo gbogbo èèyàn tó ṣoore fún Governor Dàpọ̀ Abíọ́dún, ó fi bú sú wọn ni o. So gbogbo eléyìí tó ń ṣe tó wá ń ba Governor Sanwó-Olú jẹ́, Sanwó-Olú is the golden child tẹ́lẹ̀ ever ní. Èmi mo sọ fún yín, ní inú gbogbo state tó wà Nàìjíríà, ibikíbi tí problem bá ti wà, Governor Sanwó-Olú máa lọ sọ̀tẹ̀ ní financially pẹ̀lú everything tó ní, tó pé kí ni? Wọn ò fẹ́ bà yín ní orúkọ jẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín pé everywhere ní inú Nàìjíríà tí problem bá ti wà, Governor Sanwó-Olú máa ń lọ lẹ́yìn láti máa lọ tọ́jú wọn, tó pé kí ni? Wọn ò fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì yín bàjẹ́ ni. Ṣé irú Governor Sanwó-Olú ni Dàpọ̀ Abíọ́dún ló máa bàjẹ́ fún yín? Ẹ ṣe favour kan fún mi, ẹ pé Dàpọ̀ Abíọ́dún, kẹ pé Governor Sanwó-Olú jókòó pé Dàpọ̀ ń tó sọ fún mi nípa Jídé, sọ lójú ẹ̀ kí n gbọ́, torí bastard ni bọ̀bọ̀ punk yẹn, bọ̀bọ̀ tó ṣe orí bí orí ẹyẹ ògòǹgò. Bàbá yẹn ò ní àǹfààní ẹyọ kan ní ara o. Ó dẹ̀ máa ń run gbogbo South West, ó máa kópa yín come 2027 tí ẹ bá take care. Gbogbo facility wa, àwọn ará Ògùn State lọ kó pressure bá o, torí kò sí hospital ní ibẹ̀ tó ń ṣiṣẹ́, transportation system ò ṣiṣẹ́. Ẹ wo bí Lagos State ṣe ń function. A ní train tó ń lọ káàkiri, àwọn buses wa ń ṣiṣẹ́, everything wà in order. Ṣé irú Governor Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ pé failure ni ló wá fẹ́ máa bà Governor Sanwó-Olú jẹ́? Ẹ pé jókòó pé n tó sọ fún yẹn, kó wá sọ ní ojú Governor Jídé Sanwó-Olú, torí bàbá yóò ní electoral value tó lè contribute sí ìjọba yín. Kàkà bẹ́ẹ̀, ó run Ogun State, ó run ẹ̀ down ni. May you live long, sir. God bless the Federal Republic.
Okay. Your Excellency, The President of the Federal Republic of Nigeria, Senator Bola Ahmed Tinubu. Mr. President, on behalf of the good people of Ogun State who make up the state grassroots and thousands of those in diaspora, I wish you a happy new year with sound health and peace of mind as you pilot the plane of our nation, Nigeria, in the year 2026. Mr. President, we salute your courage and wisdom in ensuring that the people at the grassroots in every state enjoy the dividend of democracy. The Supreme Court judgment in 2024 in favor of local government autonomy is a testimony to this fact that you have a heart for the grassroots people. Mr. President, we have taken time to educate our people that the fuel subsidy removal has made it possible for you to arrange huge allocation through the Federal Accounts Allocation Committee, FAAC, the highest allocation to each state as well as local governments for the benefit of the grassroots people. Mr. President, we are not ignorant of the monthly allocation that is arranged for our local government chairpersons. We are also aware of the amazing development in Lagos State, not only from the state government, but much more because the local governments are allowed to get the allocation as at when due. Mr. President, Ogun State, under the current administration, is not working. We admit that the previous administration is not the best of it, but we submit that the current administration under Prince Dapo Abiodun does not allow the grassroots to breathe. Mr. President, it is no longer news that Ogun State has the worst road network in the state, with well over 120 deplorable and death trap roads. So many landlords in Ogun State have become tenants in Lagos State. So many businesses have collapsed and so many lives have been lost as a result of these deplorable and death trap roads across the states. Mr. President, we are ashamed to call Ogun State our own. We need your help urgently. Mr. President, the first on the list is to ensure that our local government get their fund as at when due, so that they can cater for the immediate needs of the people at the grassroots. Our local governments are doing nothing, unlike what we see in other states. Sir, we need you to prevail on our governor for the sake of your people at the grassroots. Mr. President, we have seen local governments in other states, especially in Lagos, presenting appropriation bills for the year and bringing relief to the grassroots. This is not happening in Ogun State as a result of lack of funds. Mr. President, Ogun State wants to breathe in this year 2026, and we need you to help us. Mr. President, please be rest assured of our highest regard as we thank you in advance for your quick and positive response. Yours faithfully, Pastor Lawoye B. Kayode, for the Grassroots Democracy Initiative and the United Church, Ogun State, on this day, January 1st, 2025, 2026. And people of Ogun State, I hope I have delivered your message. Yes. Thank you.
And God bless you. Ogun State shall be great again. Focus more on me when I begin to talk. Now, people of Ogun State, here we are at Oyero Lisa Road. This road was opened 2005. Yes, during the Bellevue plane crash. We are trusting God that this year development will come to this place. But at this junction, I want to address our 20 local governments in Ogun State. I want to wish you Merry Christmas and prosperous year 2026.
Amen.
Now, dear local chairpersons, you are not selected. You are elected by the people of the grassroots. People voted you into office. And so, therefore, as much as you must abide by your party rules, your loyalty also must go to the people at the grassroots. People that voted for you are expecting you to return to them and make life better for them. Dear local government chairperson in Ogun State, I want to challenge you that this year is a year for you to work. We have seen other local governments in other states. We have seen marvelous works that they are doing. We have seen them in Lagos State. We have seen them in Rivers State, in Abia State, even in Kano State. But Ogun State in the past has not been working. And we know the problem. Your allocations have not been getting across to you. I want to guarantee you that this year will be different. If you are in the news and you are current, you will see the president, His Excellency, addressing the governors to allow you local government have access to your allocations. We understand that you can't do anything without having the fund to do it. But the president has spoken in Abuja, and I know our governor, your governor, will abide by the dictates and directives of the president. So I want to assure you, our chairpersons, that from this January, your allocations will be coming to you so that you can reach out to the people at the grassroots. We have a program by which we are going to bridge the gap between you and the grassroots people. You are going to be taking visitors from the grassroots in your office. We are going to be assisting you where needed. We encourage you where needed, because we know that in this year you are going to work. People are complaining that you are giving cars. Collect your cars. That's your Christmas gift. But in other states, local governments are giving cars to their councillors. So we believe that this year you are going to do well, and we are going to partner with you. We are going to encourage you so that you can deliver to the people that voted you the dividends of democracy. We love you, our local government chairman. We are with you. We support you, and God will help you. Please make sure you write your name in gold. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni o, tó bá dọ̀la. My name remains Olaoye Kayode, and we speak for the good people of Ogun State. Thank you. Okay, this is Lafenwa Road. Lafenwa Road to Ayobo. Ayobo connect to Lagos. This is the border. I am glad that I am showcasing this road today because according to this present administration, they said they have done all these roads. I spoke with the people around now. They said several times government officials will come and measure it and then they will go away. Today, I want to give the world the true picture of Lafenwa Road. Just come close to me. Just look at this road from far. Imagine what kind of vehicle can try this road. What kind of bike can try this road? Today is 31st of December 2025. The rain is gone. And yet, look at how deplorable and death trap this place has been. Just look at this road. The first question I want to ask you is that what kind of business do you think can be thriving in this locality? If you check all the shops away, the shops are shut down. Economy is down. Many landlords House owners have become tenants in other states. Just imagine this in a road, in a state that has everything working well in terms of government. We have a local government, we have state government, we have 26 House of Assemblies, we have House of Rep, and we have three senators. And yet, a major road, a highway road, is like this. You need to imagine what these people are going through. This community have written the government over and over to help them to fix this road, but nothing is done. This present government has spent 6 years, yet nothing is done. And with the body language of this present administration, it's like nothing will be done. But we have to keep making this noise because according to the federal government, our president said we should hold our governors accountable for the huge allocation coming to the state. We will not stop shouting until Ogun State becomes great again. People in diaspora, many of them are ashamed to call Ogun State their states. Many house owners are running to other states to become tenants. And we know what is happening in other states. In fact, the first thing that will shock you is that this place is so close to Lagos State. And if you get to Lagos State, look at the high level of development. Look at great thing happening in Lagos State. In this place when there is no road, can you talk about street lights? No economy. We will keep shouting because we know that help is on the way. We know that this coming year, year 2026, we are going to see massive road construction across the 20 local government of Ogun State.
Amen.
Ogun State will not continue to be like this.
Amen.
A change must take place.
Amen.
People of Ogun State, please, let's keep talking. Let's keep shouting. Like this, share it, make your comment until you get to the right quarters. Ogun State will be great again.
Amen.
My name remains Olaoye Kayode. I speak for the good people of Ogun State. Thank you.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,